Jẹ́nẹ́sísì orí 6. Ó sì ṣe, nígbà tí ènìyàn bẹ̀rẹ̀ sí í rẹ̀ lórí ilẹ̀, tí a sì bí ọmọbìnrin fún wọn, ni àwọn ọmọ Ọlọ́run rí àwọn ọmọbìnrin ènìyàn pé wọ́n lẹ́wà, wọ́n fẹ́ aya fún ara wọn nínú gbogbo àwọn tí wọ́n yàn. Olúwa sì wí pé, Èmi kì yóò fi ìgbà gbogbo bá ènìyàn jà, ẹran ara sá li òun pẹ̀lú, ọjọ́ rẹ̀ yóò sì jẹ́ 160 ọdún. Àwọn òmìrán wà lí ayé lí ọjọ́ wọ̀n-ọn-nì àti lẹ́yìn èyí nì pẹ̀lú, nígbà tí àwọn ọmọ Ọlọ́run wọlé tọ àwọn ọmọbìnrin ènìyàn lọ, tí wọ́n sì bí ọmọ fún wọn. Àwọn náà li ó di akọni tí ó wà nígbàanì, àwọn ọmọkùnrin olókìkí. Ọlọ́run sì rí i pé ìwà búburú ènìyàn di púpọ̀ lé ayé, àti pé gbogbo èrò ọkàn rẹ̀ kìkì ibi ni lójoojúmọ́. Inú Olúwa sì bàjẹ́ nítorí tí ó dá ènìyàn sí ayé, ó sì dùn ún dé ọkàn rẹ̀. Olúwa sì wí pé, Èmi ó pa ènìyàn tí mo ti dá run kúrò lé orí ilẹ̀, àti ènìyàn, àti ẹranko, àti ohun tí ń rákò, àti ẹyẹ ojú ọ̀run, nítorí inú mi bàjẹ́ tí mo ti dá wọn. Ṣùgbọ́n Nóà rí ojú rere lójú Olúwa. Wọ̀nyí ni ìtàn Nóà. Nóà ṣe olóòótọ́ àti ẹni tí ó pé lí ọjọ́ ayé rẹ̀. Nóà ń bá Ọlọ́run rìn. Nóà sì bí ọmọkùnrin mẹ́ta, Ṣẹ́mù, Hámù àti Jáfétì. Ayé sì bàjẹ́ níwájú Ọlọ́run, ayé sì kún fún ìwà agbára. Ọlọ́run sì bojú wo ayé, sì kíyèsi, ó bàjẹ́, nítorí olúkúlùkù ènìyàn ti ba ìwà rẹ̀ jẹ́ lé ayé. Ọlọ́run sì wí fún Nóà pé, Òpin gbogbo ènìyàn dé iwájú mi, nítorí tí ayé kún fún ìwà agbára láti ọwọ́ wọn. Sì kíyèsi, èmi ó sì pa wọ́n run pẹ̀lú ayé. Ìwọ fi igi góférì kan ọkọ̀ kan, ìkèlé ìkèlé ni ìwọ ó ṣe nínú ọkọ̀ náà, ìwọ ó sì fi ọ̀dà kùn ún nínú àti lóde. Báyìí ni ìwọ ó sì ṣe é, ìnà ọkọ̀ náà yóò jẹ́ 300 ìgbọ̀nwọ́, ìbú rẹ̀ 50 ìgbọ̀nwọ́, àti gíga rẹ̀ 30 ìgbọ̀nwọ́. Fèrèsé ni ìwọ ó sì ṣe sí ọkọ̀ náà, ní ìgbọ̀nwọ́ kan ni kí ìwọ kí ó sì parí wọn lókè. Lẹ́gbẹ̀ẹ́ ni ìwọ ó sì dá ẹnu ọ̀nà ọkọ̀ náà sí, pẹ̀lú yàrá ìsàlẹ̀, àtẹ̀lé àti ẹ̀kẹta lókè ni ìwọ ó ṣe é. Àti èmi, wò ó, èmi ń mú kíkún omi bọ̀ wá sí ayé, láti pa gbogbo ohun alààyè run tí ó lí ẹ̀mí ààyè nínú kúrò lábẹ́ ọ̀run. Ohun gbogbo tí ó wà lí ayé ni yóò sì kú. Ṣùgbọ́n ìwọ li èmi ó bá dá májẹ̀mú mi, ìwọ ó sì wọ inú ọkọ̀ náà, ìwọ àti àwọn ọmọ rẹ, àti aya rẹ, àti àwọn aya àwọn ọmọ rẹ pẹ̀lú. Àti nínú ẹ̀dá alààyè gbogbo, nínú onírúurú ẹran, méjì méjì nínú gbogbo ẹran ni ìwọ ó mú wọ inú ọkọ̀ náà, láti mú wọn là pẹ̀lú rẹ, ti akọ ti abo ni kí wọn kí ó jẹ́. Nínú ẹyẹ nípa irú tiwọn, nínú ẹran ọ̀sìn Nípa irú tiwọn, nínú ohun gbogbo tí ń rákò ní ilẹ̀ nípa irú tirẹ̀, méjì méjì nínú gbogbo wọn ni yóò máa tọ̀ ọ́ wá láti mú wọn láàyè. Ìwọ ó sì mú nínú ohun jíjẹ gbogbo, ìwọ ó sì kó wọn jọ sí ọ̀dọ̀ rẹ, yóò sì ṣe oúnjẹ fún ìwọ àti fún wọn. Bẹ́ẹ̀ ni Nóà sì ṣe, gẹ́gẹ́ bí gbogbo èyí tí Ọlọ́run pàṣẹ fún un, bẹ́ẹ̀ li ó ṣe.